Ẹ̀yin èèyàn lé, bí a tún ṣe gbọ́ o, wọ́n ní àǹtí wa R, wọ́n ní kábíyèsí ní wọn ò ní wọ chamber wọn mọ́ o. Wọ́n ní nítorí gbogbo àwọn nǹkan tí wọ́n ti ṣe nínú palace, èyí tó jẹ́ pé ó lòdì sí òfin inú palace àti ó lòdì sí ìyàwó láti máa ṣe gbogbo irú àwọn nǹkan báyìí. Allegedly, bá ṣe gbọ́ ni o. Gist tèmi nìyẹn. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tẹ̀ ń darapọ̀ mọ́ channel mi, èmi ọmọ yín Máṣọ́lá, mo kí yín káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹ wà? Orúkọ mi ò yí padà o. A máa ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé èdè àti àṣà wa. A dẹ̀ tún máa ń sọ fún àǹfààní àwọn ìyá wa àti bàbá wa tí wọ́n ò gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ̀yin ará ilé, à ń sọ̀rọ̀ nípa royal gist, à ń sọ celebrity gist, à ń sọ̀rọ̀ nípa politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. Tẹ́ ẹ bá ti subscribe, subscribe o. À ń ṣe advertisement lórí channel yẹn, kàn sí wa tẹ́ bá fẹ́ polówó ọjà, oríṣiríṣi ọjà, kò bá jẹ́ farm, kò bá jẹ́ bàtà, kò bá jẹ́ aṣọ, kò bá jẹ́ nǹkan kí nǹkan tó bá wù kẹ́ ẹ máa tà. Ẹ kàn sí wa ní masholagistv@gmail.com fún ìpolówó ọjà yín. Inú wa dùn láti bá yín polówó ẹ̀. Ẹ̀yin èèyàn lé, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àdúrótì yín lórí channel yìí. Ọlọ́run Elédùmarè aláàánú á bá mi gbọ́wọ́ yín sókè o. Òkè òkè ni ọlá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Bí a ṣe gbọ́ o, wọ́n ní kábíyèsí sọ fún àǹtí wa R wípé wọn ò gbọdọ̀ wá sí chamber wọn àbí kán ní access láti wọ chamber wọn mọ́. Wọ́n ti fi òfin dè wọ́n mọ́lẹ̀. Ẹ̀yin èèyàn lé, allegedly bá ṣe gbọ́ ni. Ẹ̀yin èèyàn lé, ẹ̀yin náà ṣàrántí nígbà tí kábíyèsí tí wọ́n ní pé fún odindi oṣù 3 gbáko, àwọn olórí yìí wọn ò gbọdọ̀ wá sínú chamber wọn. Òun, àǹtí wa R, àǹtí wa M àti àǹtí wa A. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni òfin yẹn dè mọ́lẹ̀. Tí wọ́n fi parí 30 days yìí, wọn ò rí kábíyèsí sójú. Even gan gbà tí wọ́n tún se oúnjẹ tó yẹ pé ó yẹ kán jẹun, wọ́n ní pé wọ́n ní kán ya table wọn sọ́tọ̀ ni, wọ́n láwọn ò lè bá wọn jẹun pọ̀. Nítorí pé kábíyèsí ní kán ra lé, wọ́n yarí, wọn ra lé, wọn kúrò nínú palace. Up till now bá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ṣì wà nínú palace yẹn. Wọ́n lu agídí fún kábíyèsí. Ẹ̀yin èèyàn lé, a mọ̀ bóyá àwọn olórí yìí, bóyá wọ́n máa ń ro gbogbo àwọn ìwà tó máa ń wù ó. Ìgbà tí a máa gbọ́ la gbọ́ pé olórí Rónkẹ́ lọ gbé protective charm kábíyèsí, ó lọ gbé fún one of the elders. Wọ́n ní èyí ó ya kábíyèsí lẹ́nu. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní olórí Rónkẹ́, wọ́n ní wọ́n wọlé agbára o. Wọ́n ní wọ́n láwọn ò mọ̀ pé obìnrin ò gbọdọ̀ wọbẹ̀. Allegedly bá ṣe gbọ́ ni o. Èyí tá a tún wá gbọ́ tó jẹ́ pabambarì, òun ni bàbá oníjùjú tí wọ́n ní wọ́n rán níṣẹ́ pé kí wọ́n lọ máa sọ nǹkan sí Lekki Mansion tí wọ́n fi ní wọ́n mú ẹni tí wọ́n rán. Wọ́n náà ẹni yẹn ka olórí Rónkẹ́. Allegedly bá ṣe ń gbọ́ nìyẹn. Allegedly bá ṣe ń gbọ́ nìyẹn. So gbogbo àwọn nǹkan tí olórí Rónkẹ́ ti ṣe yìí, kábíyèsí ní àwọn ò trust olórí Rónkẹ́ láti bí síbẹ̀ yẹn. Àwọn ò dẹ̀ lè máa bá ẹni táwọn ò trust káwọn máa bá gbé. Ẹ rántí pé diplomatic passport kábíyèsí náà ó pòórá. Àti ẹ̀ mọ̀ bóyá ó rí, àmọ́ bóyá ó gbà míì ni. So gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí, kàyéfì ló jẹ́ fún kábíyèsí. Ìtorí ẹ̀ ní kábíyèsí fi ní definitely o, ó yẹ kí àwọn gbégbèsè lórí ọ̀rọ̀ olórí Rónkẹ́ pé àwọn ò fẹ́ kí olórí Rónkẹ́ ní access sí chamber àwọn. Kí ni meaning èyí, ẹ̀yin aráalé? Ẹ̀yin èèyàn lé, kí lèyí já sí, kí lèyí mean? Nǹkan tí kábíyèsí ń sọ ni pé àwọn ò lè fi ọkàn tán olórí Rónkẹ́ mọ́. Allegedly bá ṣe gbọ́ o. Wípé nítorí gbogbo nǹkan tán ti ṣe nínú palace yẹn, wípé so kí olórí Rónkẹ́ wà láàyè wọn, káwọn náà wà láàyè. Ṣé rí, ẹ̀yin aráalé, nǹkan kan ni mo fẹ́ sọ. Ṣé rí, tí ọkùnrin ò bá trust obìnrin mọ́, ó léwu o. Relationship yẹn ti bàjẹ́ o.
Tí ọkùnrin àti obìnrin bá jọ ń gbé tí ò sí trust mọ́, ó better kí obìnrin yẹn move on. Nítorí pé ìwà tí ọkùnrin yẹn máa máa wù gan, ó máa dàbí ẹni pé ó na obìnrin yẹn ni. Ṣùgbọ́n tí àwọn olórí yìí ni mo rí rí. Tí àwọn olórí yìí ni mo rí rí. The only thing tó kù ò ní pé, hey, kí kábíyèsí kọ́kàn kúrò nínú palace. Ẹ lè ní ẹ̀ enjoy kábíyèsí bẹ́ẹ̀ ṣe wà nínú palace. Kábíyèsí tó yẹ pé wọn ò ráyè tí ń rárá. The only person tí kábíyèsí ráyè fún nínú palace yẹn ni Dr. Elizabeth, nítorí pé Dr. Elizabeth ó farabalẹ̀, ó dẹ̀ ń gbọ́ kábíyèsí yé. Ṣùgbọ́n ẹ̀yin yòókù, ẹ̀ lé ní kábíyèsí ráyè fún yín, ẹ dẹ̀ jókòó síbẹ̀. Ẹ jókòó síbẹ̀, especially olórí Rónkẹ́ yẹn. Especially olórí Rónkẹ́ yẹn. Ẹ́ ah, èyí lágbára o. Ẹ̀yin èèyàn lé, bí kábíyèsí ṣe sọ nìyẹn, bá ṣe gbọ́ allegedly ní o. Wọ́n ní kò sí ti bí fún olórí Rónkẹ́ right now. Wípé kó má wá sí inú chamber wọn. Páwọn ò trust olórí Rónkẹ́, allegedly, bá ṣe gbọ́ ni. So Ọlọ́run Elédùmarè á wà pẹ̀lú kábíyèsí lórí ọ̀rọ̀ yìí, nítorí pé ọ̀rọ̀ yìí lágbára. Nǹkan tí àwọn olórí yìí ń dánwò kì í ṣe nǹkan kékeré rárá. I'm advertise fún Collection Center Store. Ẹ jọ̀ọ́, ẹ patronize wọn. Wọ́n ń ta Italian shoe fún ọkùnrin, wọ́n ń ta palm, wọ́n ń ta slippers, wọ́n ń tà fún àwọn ọmọdé láti age 14. Wọ́n ń ta designer bags lóríṣiríṣi. Ẹ kàn sí wọn ní collectioncenterstore@gmail.com. Ẹ jọ̀ọ́, ẹ bá mi patronize wọn. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ fẹ́ ṣe advert, ẹ kàn sí masholagistv@gmail.com. Ọlọ́run Elédùmarè á ran gbogbo wa lọ́wọ́ o. Ẹ̀yin èèyàn lé, kò jẹ́ bó ṣe jẹ́. Gist náà nìyẹn pé kábíyèsí ní kí àǹtí wa R kí wọ́n má access chamber wọn right now, allegedly, bí a ṣe gbọ́ nìyẹn. Tí a bá tún gbọ́ any update, a máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Gbogbo etí tó ń gbọ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì yín lórí channel mi o. Ọlọ́run Elédùmarè á máa ràn yín lọ́wọ́ o. Òkè òkè ni ọlá yín á máa lọ. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀. Please share this video, like and subscribe. God bless you all.